Tẹnu ẹ̀, wọn ò gbà, wọ́n defend ẹ̀. Gbogbo wa la rí pé Wùnmí ju nǹkan sínú burial ground Mohbad nígbà tó kú ti Blessing, wọn ò gbà. You understand? And tí a bá ń sọ pé Wùnmí wà ńbẹ̀ in the last 72 hours, what of Àdúrà? Àdúrà too was there in the last 72 hours because ó tẹ̀lé wọn lọ sí show, ó bá wọn délé. Àdúrà tún wá wà níbi tó ti declare "Mohbad is dead, Mohbad is dead" níjọ́ Tuesday. Àbádúrà ò sí nínú mọ́tò ni? Ṣàdúrà ò sí nínú mọ́tò ni, Arífá?
Mọ́tò wà. I see it. He was here. He was here.
Àdúrà wà ní mọ́tò. Àdúrà, the same Àdúrà náà ló sọ fún wa. Mi ì mọ̀, mo ti gbàgbé nọ́mbà mi tó wà ní CTC. Ṣèbá Àdúrà ló sọ fún wa pé 12 p.m. níjọ́ Monday, kò sí ẹ̀dá alààyè tó lè sọ pé òun rí Mohbad? Àbí kò sọ bẹ́ẹ̀ ni? Ẹ dá mi lóhùn. Ṣé
He said it. He said it. He said it.
Ẹ jọ, ṣé kò sọ bẹ́ẹ̀ ni? Now, nígbà tí Àdúrà bá sọ pé kò sí ẹ̀dá alààyè tó rí Mohbad ní 12 p.m. níjọ́ Monday, tó dẹ̀ tún wà níbẹ̀ níjọ́ Tuesday nígbà tí wọ́n declare Mohbad dead ní between 3:30 to 4:30, what are we now talking about? What are we talking about? Ṣebí Àdúrà yìí, nígbà tó send 3 seconds video tí text message tẹ̀lé wá, do you see the legal team acting or acted on this text message? Tó bá tiẹ̀ sọ pé 3 seconds yìí ò wà real, tá a mọ̀ pé ó real, what about the message tó tẹ̀lé wá? What about the message tó tẹ̀lé wá? Kí ni wọ́n ṣe lórí message yẹn? That tells you that, you see, this family only want Wunmi Adebanjo to go down. This family only wants Wunmi Adebanjo to go down. Ẹ jẹ́ ká wo between ourselves now. Ṣé Wunmi nìkan lè dá mú Mohbad ni? Ẹ jẹ́ ká wo now. Ah, ah, Àdúrà, ìwọ tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ ni wọ́n pa. O ò rí kankan sọ fún wa. Ẹ dẹ̀ wá ń sọ pé ẹ kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀ láti ṣe. Arifa, Arifa, I want to ask you, in any way, do you related to Mohbad in any way? Abba, thousands of people are not related to Mohbad. We But we are here, morning, afternoon, evening, midnight, looking for justice for Mohbad.
Yes, now. Ah.
Ìjọ́ wo lẹ rí Blessing tó jáde tó shout out justice for Mohbad? Ẹ jọ, ṣe ti rí Blessing tó jáde tó shout out justice for Mohbad? Àbí Àdúrà fúnra ẹ̀ tó jáde tó shout out for justice for Mohbad? Ẹ wò ó náà. Ah, Arífá, tí wọn bá pa Mohbad, ṣé wọn máa lọ sí prison ni for 3 months? Tí wọn bá pa Mohbad, ṣé wọn máa sọ̀rọ̀ ọba ni? Ó ní sọ̀rọ̀ ọba náà. Àwa wí tán, wọ́n sọ pé nǹkan tó sọ ló gbé ẹ dé prison. Tí wọ́n bá pa Mohbad, ṣé wọ́n máa dé prison ni? Àwọn kan wá ń sọ pé Arífá olè. Èmi ò ṣẹ́rí. When it comes to swearing, I don't like it. Ìtorí ẹ̀ tó máa ti ń ṣépè, mi ń dúró ń bẹ̀. Ìtorí ẹ̀, any member of this family, ẹ má ṣépè fún wọn. Wùnmí ò ní jèrè, ó máa ṣọ́kù ní. Èpè wo lẹ́ ń ṣẹ́ fún? Èpè wo lẹ́ ń ṣẹ́ fún? Ẹ Blessing ò ní ṣe kíní kan, èpè wo lẹ́ ń ṣẹ́ fún? Ẹ jẹ́ kí wọ́n jáde kán wá sọ tẹnu wọn. Tó bá dẹ̀ sọ pé wọn ò lè sọ fún public, ẹ má tanra yín. Blessing ò lè dé inquest yẹn. Bàbá ò sí nínú ilé náà. Joseph Aloba ò sí nínú ilé ìgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà. But thank God, bàbá confirm ẹ̀ pé Blessing pè mí. Ṣé Blessing gbé nínú ilé yẹn ni? Ṣèbí èèyàn kan ló máa pe Blessing? Èèyàn kan ló pe Blessing. Èèyàn kan ló pe Blessing tó sọ fún.
Mohbad ti kú o, anyhow tó bá ṣe sọ. But mo ti máa ń sọ kínní long time ago, as a responsible father, when they called you, especially you saw your son on Saturday and they called you on Tuesday pé ọmọ ẹ ti kú, as a responsible father, as a good father, you will ask the person that called you, kí ló ṣẹlẹ̀? Which I believe Joseph Aloba asks pé, "Ah, Blessing, kí ló wí? Kí ló ṣẹlẹ̀?" Blessing máa sọ one or two things, you understand me? Blessing máa sọ one or two things fún bàbá yìí pé, "Ah, daddy, bí mo ṣe rí leléyìí o." Bàbá yẹn máa bí náà pé kí ló ṣẹlẹ̀. Bàbá tó sọ pé òun àti Mohbad ọ̀rẹ́ làwọn, best friend, mo rẹ́ni ṣèkejì mi ni. And do you think baba will not ask Blessing? Either Blessing tell the truth to her father, I don't know, but Blessing will say something to her father, which is obvious. Ṣé bàbá tó gba backyard wọlé tó lọ sókè, ṣèbéyàn kan ló sọ fún? Ṣèbóun náà la gbọ́ lẹ́nu Bukky? Òun la gbọ́ lẹ́nu Bukky yìí náà. Kò ń ṣe ẹnu ẹlòmíì láti gbọ́ náà. Tó bá jẹ́ pé ẹnu ẹlòmíì láti gbọ́, wọn á ní irọ́ lẹ́ni yẹn ń pa, wọn á ní irọ́ lẹ́ni yẹn ń pa. But one thing I used to tell people is this: internet does not forget. Ẹ gbàgbé pé ó ti pẹ́, ẹ gbàgbé pé ó ti pẹ́. Internet does not what? Does not forget. Ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ pé ẹ òun gbà mí, òun ṣe mí, òun lọ̀rọ̀ ẹ, òun gbà mí, òun ṣe mí. Nítorí ẹ jọ̀ọ́, to me, this is my own advice to any member of this family: don't curse them. Stop cursing them. All what you need to do is to analyze what they brings to the table for justice for Mohbad. We are going to analyze them. Either 2 months, not so, or one year ago, we are going to analyze them. Tó bá ń sọ pé bàbá bàbá ló bímọ, ìyá Mohbad náà bímọ, wọ́n jọ bí ní náà. Ṣebí ìyá Mohbad ló gbé àtọ̀, ló gbé àtọ̀, ló gbé àtọ̀ bàbá Mohbad. Ṣé bí wọ́n jọ sọ lórúkọ ni? Ṣèbẹ́jẹ̀ wọ́n dàpọ̀ ni? Wọ́n jọ bímọ ní náà. Tó bá ń sọ àdúrà náà, àdúrà gateway kan náà ni àdúrà tí Mohbad jọ gbà wáyé. Àtọ̀ kan náà ni. Tó bá ń pariwo Wunmi, we all knew that Wunmi know what really happens to Mohbad in the last 72 hours. The same thing with Àdúrà. Tó bá ń pariwo, tó máa ń pariwo, Wunmi náà sọ ọkọ nù. Wunmi náà sọ ọkọ nù. Ìtorí ẹ̀, you see, when you start you see, the problem is this on this justice for Mohbad. A lot of people, they are still doing justice for living soul, which to me is not right. Me, my total loyalty is to Mohbad because he's dead. He cannot speak for himself. Tó bá yẹ pé Mohbad lè sọ̀rọ̀ ni, á ti dìde ní morgue tí wọ́n gbé sí yẹ in the last 18 months. But he cannot speak. My loyalty is to Mohbad. Ṣé bí irú èmi, wọ́n ti drag mi, wọ́n ti gbé fọ́tò mi, wọ́n ti ṣe oríṣiríṣi. Ìgbà tí wọ́n rí pé dragging ò jẹ́ mi, wọ́n gbé mi jù sílẹ̀. Ṣé mi ò close mọ́ Joseph Aloba ni? Ṣé Bossman ò close mọ́ Joseph Aloba ni? Ìwọ Arífá, ṣé ò close mọ́ Joseph Aloba ni? We are once close to this man. And I can tell you for free, we don't hate this man. We don't hate him. We love him. All what we want is the truth on justice for Mohbad. The truth on justice for Mohbad. Ó ṣe jẹ́ pé gbogbo èèyàn tó bá ti ń dárúkọ, tó bá ń dárúkọ Wùnmí sìn, gbogbo ẹ̀ máa gáràtì ẹ̀ máa fún lépè. Tó bá ń dárúkọ ìyá Mohbad, ẹ̀ máa gáràtì ẹ̀ máa fún lépè. Tó bá ń dárúkọ àdúrà, ẹ̀ máa gáràtì ẹ̀ máa fún lépè. But tó bá kan ti Joseph Aloba, ẹni kọ́ máa dárúkọ bàbá yẹn. Why? Wọn ò ṣépè fún bàbá. Ẹni tó bá ń ṣépè fún bàbá, I don't support it. Me, I don't support it. Or Ìwọ tó bá ń bu, I don't support it, but nǹkan tí bàbá sọ, àmà ẹ̀mí o máa analyse ẹ̀. Mi ì dẹ̀ ní fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. You understand? Ẹ má lọ sí now sí, ẹ má lọ sí platform yìí o, ẹ lọ sí platform yìí. To me, I live in Europe. I live in Europe. Movement is free. We move from one place to another. The same thing apply on this justice for Mohbad. Irú èmi ń sìn, mo mọ̀ pé àwọn platform kan wà mi ní débẹ̀ torí wọ́n ní welcome mi. Submission mi, ideology mi, philosophy mi in justice for Mohbad is totally different to what they are discussing there. Their aim and objective is totally different to what I believe in. Nítorí ẹ̀ mi ní lọ síbẹ̀, wọn ò ní gbé mi. Ìwọ tó dẹ̀ wá ń bọ̀ lọ́dọ̀ Àrífà tó mọ̀ pé ideology ẹ̀, philosophy ẹ̀ kò bá nǹkan tárífà ń ṣe, why do you come to his platform? O fẹ́ wá dájọ́gbọ̀n lẹ̀ ni. York nìyẹn is my friend. I have nothing against him. But mi ní lọ sí platform ẹ̀ nítorí pé kí ni, wọn ò ní gbé mi. Tó bá gbé mi gan, a máa jà ń bẹ̀ ni. Ìtorí ẹ̀ mi ìfẹ́ lọ da platform ní platform rú. Kọ̀ǹfì nìyẹn, mi ì níjà pẹ̀lú ẹ̀. Ó ti drag mi títí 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 tí, but tí n bá dé platform ẹ̀, nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ kò bá tèmi mu. Ìtorí ẹ̀ mo mọ platform tí mò ń lọ. Mi ì lè lọ sọ́dọ̀ Vengeance nsìn, wọn ò ní gbé mi. Tọ́ bá gbé mi, nǹkan tó ń ṣe ń bẹ̀ ò bá mi lára wọn. But mo mọ platform tí mo lè lọ. Mo lè lọ sọ́dọ̀ Àrífà, mo lè lọ sí Joker, mo lè lọ sí Papa Rhino, mo lè lọ sí Latisne. Mo mọ àwọn platform tó yẹ pé tí n bá débẹ̀, wọ́n á gbé mi, màá dẹ̀ sọ nǹkan tí mo ní sọ, màá bọ́lẹ̀. You understand? But àwọn kan kẹ̀dẹ̀rẹ́, wọ́n sì wà lórí fence lórí justice for Mohbad. You can't say you are doing justice for Mohbad and you are sitting down on a fence. It's not possible. It's never done. It's either you swing to the left or you swing to the right. That is my own submission. Thank you, everybody.
Thank you very much, Mr. Andy. Thank you. Meet you.
Thank you very much, Baba. I really appreciate you. That's a very wonderful one. You even pour small water for my mind. My mind can't calm down. Cool. Nobody is going to drag Baba Mohbad, like I said. Nobody will insult him here. No. But like you said, we will never stop talking about the truth and what we feel we should talk about. You understand? When Bukky Jesse came out to say, Blessing called Baba and told Baba Mohbad has kpai, but act as if you don't know. Ẹ̀ka sára, it is something big. Ikú ọmọ là ń sọ nípa ẹ̀. Why would you kasara? She even go further by saying Baba passed through backyard to upstairs because Blessing has told Baba about the blood, the clothes soaked with blood. Now, which seems to me everything is not shocked to him anymore. Why that wà rí evidence ẹ̀jẹ̀ yẹn mọ́, in as much is not shocked. One of the person following Joseph Aloba, Bomber to Bomber, still came out to say aṣọ ẹ̀jẹ̀ tí bàbá láwọn rí yẹn, imagination ni jàre, kò real. A very close pal to him. These are the people criticizing the people seeking for justice, insulting them here and there. This is uncalled for. Olúfúnmi, do You have anything to say before I go to the boss man? Olufumi, are you available? I don't think so. Let me go straight to the boss man. The boss.
I am.
How are you doing, my brother?
I am. I'm available.
Okay, you're there.
Yeah. They muted me.
Over to you.
So, ẹ kúṣẹ́. Ọlọ́run tó máa ń sànyàn lẹ́san oore, ó máa san yín lẹ́san. The fact that nǹkan tẹ́ ẹ̀ mọwọ́, tẹ́ ẹ̀ mẹsẹ̀, ẹ ti lọ sẹ́wọ̀n ní títorí ẹ̀, Ọlọ́run á dá yín láre. Ṣé rí platform eléyìí? Gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n wá sí bíbá ilé ní tí wọ́n wá ń bá yín sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe máa ṣe lọ. Kọ́ máa abuse anybody, but òótọ́ ọ̀rọ̀ ó gbọ́dọ̀ máa jáde each time tẹ́ bá ti wà on live, kí òótọ́ kó máa jáde. I watched you and the lifestyle when he was on your live stream, or is it him that invited you? I don't know. I just pop up to see that you guys are discussing something the other day. So the same way that guy was like answering the questions very calm, very, even if he's not saying the right thing, it does not concern anybody. No quarrel, no, other abusive languages was mentioned till the live ended. That's okay. You too can continue to do the same. Ó máa ma fún yín ní iyì àti ẹ̀yẹ. Ẹni tó bá wá ṣe eré, ó máa gbá re o. Ẹni tó bá ṣe ibi, ó máa gba ibi ẹ̀ o. Ṣe rí bàbá Mohbad, nǹkan tí wọ́n fi ṣe mistake ó pọ̀ gan. Ní the very first time tí kinní yẹn ṣẹlẹ̀, ọdún kò sí abiyamọ tí wọ́n máa sọ fún pé ọmọ ẹ kú tó dẹ̀ máa wọlé yẹn tí gbogbo ọpọlọ ẹ̀ dẹ̀ máa pé is a no no. Ní moment yẹn, èèyàn ò ní mọ what can I do, ẹ kí ló ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé bàbá yẹn á máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀, but because wọ́n ti parí iṣẹ́ kan tó dé, so kò lè jẹ́ kí brain wọn kó tètè ṣe iṣẹ́ tó yẹ kó ṣe láàrin yẹn, ó máa dàrú ni. Àwọn tó wá ṣe the greatest of the mistake, ẹ wá wọlé, ẹ rí ibi tí wọ́n tẹ ọmọ yín sí, but brain yẹn lè rántí pé lọ́ọ̀yà jọ àwọn òwe tó pertain mọ́ gbogbo nǹkan tí Mohbad ní ṣe kán lè béèrè yẹn, but brain yẹn ò jẹ́ kí bàbá béèrè pé ó yá, kí ni kó tiẹ̀ gbé ọmọ yẹn ní abẹ́ staircase tó wà tí wọ́n tiẹ̀ ń bá ọmọ ẹ̀ sí, kó gbé kó fà á mọ́ra, kó wá rí àṣírí yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, bóyá dúfẹ́tẹ̀ jẹ or no dúfẹ́, because Fọláṣadé ó make it blunt ni pé òun rí physically, but today wọ́n ti palẹ̀ mọ́ gbogbo inú ilé. Ẹni tó fẹ́ gbé ṣíà ti gbé ṣíà, ẹni tó fẹ́ mú table ti mú table, wọ́n ti pín property. Ọmọ ọlọ́mọ wà nínú morgue tó ń lie down síbẹ̀. Gbogbo nǹkan tí gbogbo wọn wá ń jà fún sí ni pé nǹkan tọmọ yẹn fi sílẹ̀. Mistake tèmi kọ́kọ́ rí pé bàbá ṣe tí wọ́n fi ń hold ẹ̀ nìyẹn. Secondly, ẹ ṣe rí àwa Yorùbá, àwa la terrible jù. Níbi tẹ́ bá ti rí èèyàn méjì mẹ́ta tó jẹ́ Yorùbá, tí ẹnìkan bá wà láàrin wọn tó bá jẹ́ pé ó fẹ́ kí òótọ́ yẹn kó manifest, ṣe rí àwọn méjì tó kù yẹn, wọ́n máa wà against ẹ̀ ni, wọ́n máa team up. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ gbọ́, ẹ lè gbọ́, ẹ dẹ̀ lè rí. Wọ́n máa jẹ́ kí ìjà kó ṣẹlẹ̀. Wọ́n lè lọ sẹ́yìn kán lọ máa bá àwọn tó ṣiṣẹ́ yẹn gangan pé má worry, kò sí kankan, ò lè lọ sẹ́niwìẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbé ẹ, ò lè lọ sẹ́wọ̀n, ò lè lọ sẹ́niwìẹ̀, wọ́n má worry, gbogbo perfection yẹn òun la máa máa ṣe, ò lè lọ sẹ́wọ̀n, nǹkan tó bá wà lẹ̀ ìwọ ṣáà ti kó wá. Ṣebí owó ni Túnmi ṣe tó kú sí BRT. I keep saying it. Tó bá jẹ́ pé ọmọ yẹn ó wà nírú ipò Mohbad yìí tí ó ní owó lọ́wọ́, táwọn òbí ẹ̀ dẹ̀ pariwo síta pé kán jọ kó bá wọn wá justice fọmọ yẹn, up till today wọ́n ń pààrà kóòtù ni, wọn ò tí ì rẹ́jọ́ dá. But ọmọdé yìí, ọmọ tí ó ní spirit tó jẹ́ pé kò sí ọ̀pọ̀lọpọ̀ òsúnmọ́ Gbẹ̀rígbẹ̀ lèmi dé gbé àdúgbò bàbá lèmi wà. Ọ̀pọ̀lọpọ̀ ò súnmọ́ ọmọdé yìí. So wọ́n dẹ̀ rí i pé ah, ọmọdé yìí, ọmọ dáadáa dẹ̀ ní kíní kan. Kò sí èdè báyìí tí wọn kì í jẹ ọ̀rọ̀ Mohbad lẹ́nu ní àdúgbò táwa wà. Ẹlòmíì ó ti fara gbá, ó ti, in fact, ẹlòmíì kò tí ì kúrò lórí ara tó fi ṣèṣe lórí ọ̀rọ̀ ọmọdé láì gba wọn náírà lọ́wọ́ ẹ̀. Wọ́n kàn mọ̀ pé ẹni báyìí ló bí ni. So nǹkan tí bàbá tí wọ́n fi ṣe mistake alákọ̀ọ́kọ́ tó ti ṣe yẹn, tó wá jẹ́ pé later táwọn èèyàn wá ń drag wọn, tó wá ń béèrè àwọn question tó yẹ kí wọ́n ti béèrè ní corona light tí wọ́n àwọn èèyàn ń lọ káàkiri, tó yẹ pé èèyàn kan náà máa gbé for a day, throughout that day nobody is talking again. Táwa ń pẹ́ lórí ọ̀rọ̀ tó yẹ kó jẹ́ pé ó ti yẹ kó ṣe pápápá, kí wọ́n track àwọn tó fẹ́ track, kán dẹ̀ forward wọn sí court, kó ní kálukú lọ́ọ́ máa jẹ́jọ́ tiẹ̀ bẹ́ẹ̀. But wọn ò ṣe yẹn. Everybody come bitter. Tó bá dẹ̀ ti rí i pé àwọn èèyàn ti fẹ́ achieve nǹkan kan, wọ́n kàn dá wàhálà yẹn lẹ̀ ni. Wọ́n kàn dá wàhálà yẹn. Ẹ wo ibi tó tún face kínní yẹn sí báyìí, kí bàbá máa ṣì sọ, kó máa pe àwọn tí wọ́n sùn lọ́sàn-án lóru, kó máa sọ fún wọn yìí pé kán sọ díẹ̀, kán gbẹnu dákẹ́. Can you imagine? Tó bá jẹ́ pé mi ti ẹlẹ́yin náà, máa ti fi wọ́n lẹ̀ tipẹ́, máa dárun. But torí wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ tó kù, òun ni ọ̀pọ̀lọpọ̀ ń jókòó lé lórí pé no, tí a bá fight eléyìí, àwọn people yìí máa continue láti máa pààyàn, wọ́n á dẹ̀ máa lọ scot free. Èmi mọ̀ pé reason tí ọ̀pọ̀lọpọ̀ fi dúró pé justice for Mohbad yìí, òun la máa fi ṣe stop kínní lórí àwọn government tó jẹ́ pé wọ́n kàn máa wọn ọmọ ọlọ́mọ, wọ́n kàn pa wọ́n anyhow. Mysterious death lọmọdé yìí, òun ló kú. Inú ilé ẹ̀ dẹ̀ ló kú sí. Either ó rent ẹ̀ o, either òun ló rà á ní o, inú ilé yẹn gangan gan, ibẹ̀ ló kú sí. And ọ̀pọ̀lọpọ̀ àwọn justice fighters yìí, nǹkan tí ibi tí wọ́n ń kọjú sí ipe bóyá kinní kan tí wọ́n ò padà sẹ́yìn kí wọ́n ní rethink. Ṣé ẹ wá rí i pé ọ̀rọ̀ Ọlọ́run wá tóbi gan? Gbogbo yẹn náà lọ́lọ́run wá ń dá ẹ̀mí yẹn, ọmọ yẹn náà sùn, ó ń dá àwọn ẹ̀mí yẹn padà sí àwọn ibì kan títí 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 tí justice yẹn tó fi máa wáyé. Ẹ jọ, wọ́n ń gbé àwọn kan, àwọn aláìmọ̀ kankan, wọ́n ń gbé wọn, àwọn ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n, wọ́n dé. Àwọn tí kìíní ìwà ṣẹlẹ̀ lójú wọn gangan, kí ló kọ́ sọ ọlọ́pàá láti arrest wọn, kọ́ tiẹ̀ hold wọn for 24 hours? Àwọn tó wà pẹ̀lú ẹ̀ ní 72 hours, kìíní kan hours títí tó fi kú, wọn ò wá rí wọn gbé. Mùsùlùmí yẹn ṣì ń bá fò mí pé kí ló dé wọ́n wá gbé Wùmí tì. The other time, there is one woman tó kú náà lórí íńtánẹ́ẹ̀tì yìí ni. Ibi iṣẹ́ lọkọ wà, ọkọ náà lọ gbé níbi iṣẹ́. Wọ́n lọ gbé màá yẹn níbi iṣẹ́ pé òun ló pa ìyàwó ẹ̀ kó tó jáde lọ sí.
Íńtánẹ́ẹ̀tì ré wọn bọ́ torí íńtánẹ́ẹ̀tì fúnra ẹ̀ gan mọ̀ pé Jòsí mọ̀ nípa ikú Mohbad.
Seems like her network is somehow. Okay, she's giving a very good submission, but her network is somehow. The boss man, how are you doing, my brother?
Yeah, I'm good, bro. I just want to say something, just a little something. Just want to add little to this conversation. I mean, the topic for today. You see, anyway, thanks for having me, Mr. Arifa. If they should ask me that I should talk about Baba Mohbad. I swear to God, I will speak Baba Mohbad from today to the next 6 months. But let me say one of few things here today. People that are in justice for Mohbad need to start realizing that are they really fighting for justice for Mohbad or they are fighting for justice for Baba Aloba? Is it justice for Baba, the father of Mohbad, or we are looking for justice for Ilerioluwa himself? I myself, I'm falling into the category that I allow sentiment and emotions to take over my sanity.
Arifa, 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 please unmute me. Your moderator have muted me. I don't know what I do.
Why are they doing this? It's only this platform that they used to mute me. What happened?
All right. So if I myself, I mean myself, I've been in that notion that I allowed sentiment and emotions to overcrowd my thinking because we allow emotions to push us to the fact that we are like the love that we have for Mohbad, we let it to overflow to the father of Mohbad. Now, I don't know. I'm sorry. I apologize. And I'm happy that what Andy said, that we don't need to drag Baba Mohbad here. Nobody should drag him. But the truth is bitter. Speak your truth. State the fact. Do you want to tell me that Mr. Aloba Joseph, that the man is they all were playing all through the whole game of Justice for Mohbad, the all the things we've been talking and analyzing about Justice for Mohbad? It's not. I'm sorry if what I'm about to say right now is going to be, it might not be good or pleasant to some people. But Baba Mohbad lies sometimes. If I, you know that Baba Mohbad lies sometimes. Baba Mohbad that went to the house, that came up and tell you that when he got to the house, he saw Mohbad's hair, not a fine hair. Wọ́n ní wọ́n fárun orí Mohbad. Wọ́n fárun ọmọ yẹn. Don't give us wrong information. This man came to tell us what he found Mohbad. Máa sọ pé "Ah, àwọn aláàfáà ló fárun Mohbad o." Don't give us wrong information here, man. Because of me, we do not just want to talk. I will still open my platform. Maybe after 1 month or 2 months, I will not start stating out things now. What people have been saying I should talk about, I will start talking about it in the next 2 months. Now, the fact is, Baba Mohbad now said he went to the kitchen. Oh, I'm a pastor. Ẹ̀mí mímọ́ ló sọ fún mi. Who is the Ẹ̀mí mímọ́ that told you to go through the back door? So the Holy Spirit, the first video of Baba Mohbad, he said he dreamt somebody wanted to cheat, shoot him. He dodged out. When he dodged out, said na Mohbad did go meet. I watch his first video. Play it here the last time I was on your platform. He said somebody wanted to shoot him, he dodged him. So, but the Spirit did not tell you that they want to buy your son. Blessing called you. You shielded your daughter because you did not want the public to know that your daughter was the one who told you that you should go to Mohbad's house. You were narrating, you were going to BBC granting interviews. You never mentioned that Blessing called you. All right. Now, Abu Baba Mohbad, we are just stating fact right now. Àwọn kan kò ní dùn, I mean, all what I'm saying is not going to be cool with them. But we're just stating out fact, some flaws from Baba Mohbad. If we can analyze Wunmi, we should also analyze every one of them too. Hey, boss man, I am for justice for Mohbad. I am for Mohbad, not for the family anymore. Not for the family anymore. And I keep telling people, if you want justice, if you really want to understand what is really going on in justice for Mohbad, try to pluck your eyes and don't be partial in the dealings of justice for Mohbad. Apportion blames to whom you should apportion blames to. And that is when you are doing justice for Mohbad. You cannot be tagging Wunmi and you don't talk about Adura. I've been saying this a long time ago. I don't do whatever to Wunmi. If you want, once you whatever is that's going to make you to talk about Adura, I mean that will make you to talk about Wunmi, you must talk about Adura. Wunmi is the wife, Adura is the brother, the younger brother. If Mohbad did not have a child, according to you, we all know, who's the next of kin to Mohbad? Is it not Dura? Yes, now. Adura has been bribed. They don't bribe. I know.
They tell him that don't worry, oh, you keep your mouth shut. Oh, to me, you want to be a musician. It was Mohbad that made Adura. He was a DJ. Mohbad bought Adura equipment to be a DJ, training me in to become a DJ. Before he started singing, he started going into music. Let me put that one aside. They tell him, don't worry, you become all the unreleased song of Mohbad. You are going to be the face of your brother. And that they use that one to cajole him. Let's put that one aside. Now, Mohbad said, when they were in the car with Mama Mohbad and the other lady in the car, when they were calling Mama Mohbad, oh, that they should go back home, said, the spirit told him that ikú owó lọmọ yìí kú. The person that they've already told two people, two different persons have actually called this man that something has happened to Mohbad. Blessing called, Prime Boy called this man, and the other person that is calling was calling Baba Mohbad. That he said he claimed that he snatched the phone from him, from her. So he was already aware. So now, which knows that when he was at the boat crossing to the, you know that cross the river, you know that river that will take you to the island. So to take you like 30 minutes, right, to cross the river, right? That means that the man was fully aware of what he was doing. But sometimes I go to platform, I'll just stay in the window listening. And I always tell people that these people are saying the truth. But because we allow the love, the emotions to take over us, we will just be listening. We'll be supporting Baba Mohbad wholeheartedly. We are not stupid, but we just don't just allow it to play like that. Now, take a look at this. When Baba Mohbad got to the house, his mind, after he met all those over 100 people, according to what he claimed, met over 100 people in the house. He said he saw a lawyer there. He was meant to see a doctor there, but he saw a lawyer, which shows that the man is actually, his mind, his brain is working. His brain was working. He knew that a doctor was supposed to be there, not a lawyer. So if he could have that sense that a doctor's supposed to be here, why am I meeting a lawyer? That shows that your brain is working. And do you know what he said? Instead of him, there are some people there too. See, if you want to investigate, investigate. Don't be partial with all this thing. Listen to some people. Filter some lies that you really filter it like and set out the fact in there. Some of the other sides too, they have their own stories too. If you listen to it and balance the equation, then you understand that some things that Baba Mohbad is saying is not really Jack Kojel. Now, they claimed that Baba Mohbad made some statement when they got there, when they saw Mohbad on the floor. They claimed, I'm not the one talking now, that he made some statement there. But now, before I go to the statement, in case if I forget, just to remind me about the statement of Baba Mohbad said that they claim he said there. Baba Mohbad, if it was true that Baba Mohbad, why he cited the lawyer, the next thing Baba Mohbad could talk about was the property of Mohbad instead of his son on the floor. Baba was asking for property of Mohbad instead of to ask for his báwo ni ọmọ mi ṣe kú. Don't forget that before he saw the lawyer, he went to the back door, he went upstairs, he saw blood. Before Lifestyle came to tell that no, this is where Mohbad is, oh, with all testless in me. It was Baba Mohbad that asked them to call the ambulance. If he could have that sense of calling the ambulance, are you going to tell me that that man is not mentally stable? Arifa, let's take the fact. He was mentally stable. If Baba Mohbad actually called that lawyer that very day, that very moment, and was talking about property, then there's something wrong. Hear me? Maybe you don't understand English. Sorry, if you don't understand English, I cannot help you. I said, according to this person, according to that person, I was not there. I said, if you listen to this person, what the person says, what that person says, and put out the equation, you have to filter the wrong and whatever. Don't you understand English? I can't help you, hear me?
Now,
Bossman, continue, continue, Bossman.
all right. They said that Baba Mohbad ló ní pé kó lọ gbé ambulance wá. They brought the ambulance. Shows that it was actually right. I'm not saying you should take a picture phone to take pictures. Cool. But when after he left the house and he went to the police, what did he tell to the police? What did he tell to the police? For you to know that, oh, I was so interested in the statement of the statement he wrote that very day. When Yomi went to Mohbad's house that day, personally, the last money that was given to Yomi was 300,000 naira. That go to that station, and if you could go to that station where they refused to give Baba Mohbad that statement, let's challenge them. Let us know what Baba Mohbad came to talk about there. There must have been a statement. Why did they refuse him? Because sometimes when you hear something, you need to go to the main source and get the fact. I am not going to drag Baba Mohbad, but we are going to say the truth. We are going to table and say the fact, and that's exactly what we are doing right now. We will never drag. Before you know it, they will say that we are dragging Baba Mohbad. Nobody is saying Baba Mohbad read the and all stuff like that. But Baba Mohbad to come out and be singing songs, yabbing the people that are actually seeking justice for Mohbad, I think that is really absurd. If and all what you played earlier about Bukky Jesse is the truth. And there are some things that Bukky Jesse did there because I knew the reason why Bukky Jesse said all what she said back then. Let me give you a quick recap. There was a time, once upon a time, Bukky Jesse was close to Baba Mohbad. Bukky Jesse told Baba Mohbad to go to Olorioke. She placed Athena following Baba Mohbad to everywhere, even to the bathroom, to the toilet. He told the antenna to take Baba Mohbad into to an hotel, monitoring Baba Mohbad. And I guess that man was like, this close market that you are giving me was too wrong. It's too close. Why are you choking me, man? Why are you choking me? So something happened there. Bukky was demanding Baba Mohbad to do something. Baba Mohbad said, you know what? All those shackles that you place on me, I give me some bit of space. So Baba Mohbad to shrink Bukky Jesse. That did not go down well with her. Then that's when she came up to do all those ranting, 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 ranting that she was talking about. Back to the forward to Berekete. Sorry. I still have all fat here. All right. Arifa, but Gurexi, Mr. Gurexi. People said Gurexi was a mechanic to Baba Mohbad. You and Bintilaye, we are here. We have about 4 to 5, 400 and something here. Please, I will mute my mic. I will give you just 5 seconds to tell us how Gurexi got into justice for Mohbad. I know you know. Bintilaye is not here. I wish he said, but I don't know if he has sold his soul to them or because it's some of the things he's doing lately. I don't understand. Tell us how Gurexi got into this justice for Mohbad. So I will take it from there. Gurexi, I'm talking about Gurexi.
We introduced him to Baba Mohbad. Gurexi was introduced to Baba Mohbad. We introduced him to Baba Mohbad. He knew him from nowhere. Why? Because we saw his passion and the way he's handling things back then. We introduced him to Baba. Is he a godsend? Did he fall from heaven to just come and handle Baba Mohbad? No. The way we all started the justice is the way he came in. We introduced him to Baba Mohbad. And at the end of the day now, he's kind of trying to be everywhere too. Back then, when Gurexi opened his mouth to give submission, it's always 100% bam. The issue is that he talks too much right from beginning.
He talks too much right from the beginning. There's no doubt about that. But we introduced him to Baba Mohbad. I just don't want to go far in mentioning names. We introduced him to Baba. Let him come out and say it's a lie. We introduced him to Baba Mohbad. We took him to Baba Mohbad. The pressure is much. Ah, it's not good for Baba to be alone. This, this, that, that. And we were like, okay, that's a good one. That's a good one. Oh yeah, let's put it this way. Let's put it this way. You understand? And
Arifa, please, please, I want to ask question. How many of you that introduced Guresi to Baba?
God's protect. I no one go
Arifa,
Mention that according to what I know,
that corner today. Boss man, that area where you want push me go, I no want go there now.
we no, let us go there.
I still get one thing. Why they look like this?
we must touch Arifa.
I'm going to open my platform in the next 1 month.
Arifa, see, let me tell you something. You must say something about this because you know when they put you into bully, me got protection. You know how much I stand for you. You know, because of this Baba. Now, how many of you, Arifa, how many of you that introduced Guresi, aka Mouth Striker, to Baba?
You muted, Arifa. We can't hear you anymore.
God's protection, you see, Grex's matter is a whole topic for a whole day. You understand? It's a whole topic for a whole day. Grex's matter no be matter wey they just dey talk. They and one funny thing about me, where I want to stand, they do now, be say, if I get your time where I want to talk about you, I go look for every damn means to invite you, if not to co-host you. You understand? E get one man wey I still keep in document for hand like this. I still dey look am for eye. I never get in time. I never get in time. You understand?
Arifa, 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 Arifa,
Grexy has gone everywhere talking shit about me. I even have his video where he was analyzing the receipt I post. But I just choose to be quiet.
Arifa, Arifa. You hear me?
But I only
The question they're asking, just yes or no. How many people introduce Grace to Baba?
No, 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 no.
We are four, we are two, we are three.
Hold on, hold on.
Simple.
we were three.
Three people. Three people.
Àwa mẹ́ta ni.
Three. Them.
That is it. Ẹ God's protection jọ kọ́ má sọ̀rọ̀ lọ síbẹ̀ pọ̀ lálẹ́ yìí.
Àwa mẹ́ta. We are three.
Okay, kò sí wàhálà.
Ó ti dáhùn èèyàn mẹ́ta kọ́ má sọ̀rọ̀ lọ síbẹ̀.
We are
Now ó ti wà okay bẹ́ẹ̀, kò ní kó mention orúkọ mọ́, ó ti wà okay. Mr. Andy, tẹ́
àwa
Orúkọ
ẹ bá rí bọ́n ṣe bully mi,
mẹ́ta.
èèyàn méjì ti surface, ó kó èèyàn kan.
tẹ́ ẹ bá rí bọ́n ṣe bully mi lórí ọ̀rọ̀ mouth striker yìí, tẹ́ ẹ bá rí, just because pé a ní ó ṣe nǹkan, ó dẹ̀ lóun ò ṣe, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi tí ò jẹ́ kí Mohbad sùn, wọ́n gbé striker yẹn fún mi, direct entry.
No problem. Boss man, I dey enjoy you o, Baba. I still gallant. I dey with you, boss man. Boss man, you dey that place dey laugh now. Or mute your mic. You dey there dey laugh. I still dey enjoy you.
All right. It's a good that you don't want to go far, Arifa. I understand. All right. But the day is coming. Me, oh, I'm opening my platform back. Maybe in the next 1.5 months.